Mo dẹ̀ ti ṣe sùúrù yìí o. Wàláì wàláì làzim, mo ti ṣe sùúrù. Ọlọ́run rọ́kàn mi pé mo ti ṣe sùúrù, because láti bẹ̀rẹ̀ ni mo ti mọ̀, ni mo ti dákẹ́. Lákọ̀ọ́kọ́, nígbà tọmọdé yìí marry, tí wọ́n ní ìyáálé sọ wípé orí social media lòún ti gbọ́, wọ́n fi òun gangan sílẹ̀, èmi náà ń drag wípé àwọn role model ló fún ní mo dákẹ́, mi ò sọ̀rọ̀. You understand? Ohun tí mo ṣe ni pé mo lọ offline nígbà tí ìyáálé gangan wá bá mi tó fẹ́ gbọ́ tẹnu mi kínní, mo dẹ̀ yanjú ẹ̀. Damage control tí mo ṣe wípé thank you for taking care, for respecting your ìyáálé, ó bọ́ sí òdì. Ẹ kúrò lórí, ẹ bẹ̀rẹ̀ sí ní drag mi. Do you understand? Ẹ bẹ̀rẹ̀ sí ní drag mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi, to the extent wípé inú bí mi, mo sọ̀rọ̀ bínú, mo tún gbé mi. Mo ń láti kí fọmọdé yìí offline, to the extent pé ó rò wípé, ah, alájà tí mo ti sanwó fún, don't forget I'm an ambassador. 1 million tí gbogbo yín ń pariwo ló kéré jù nínú owó tí mo gbà, kí everybody máa gbọ́. Mo mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, bọ̀ mo tún padà sórí ọ̀rọ̀ mi. Ó máa lè yàn ló ń rínú tí ò ń bì. Àwọn èèyàn sọ silence is golden, silence is good. Sometimes silence might mean consent. Wọ́n á ní orí kò lè sọ̀rọ̀, that means pé ó jẹ̀bi. Ọ̀tọ̀ lẹni tó ṣe ìyàwó, orí mi lẹ fi ń di àwo. Kò tí ì dùn mí, kò tí ì bí mi nínú ọ̀ǹtí tí ẹni tí wọ́n ń torí tèmi fún àgbọn gangan gan wá tún wá sọ̀rọ̀. Ẹ wá ní mo overreact. Ẹnu ọmọ ẹni kó má sunkún, ẹnu ọmọ ẹni kó má pariwo. That is why I don't do fracas. That is why I don't drag people. Ẹ lọ wo history mi láti ilẹ̀. Kò sẹ́ni tó máa ní mẹ́wàá lákàdédé drag òun. Nǹkan tó bá jẹ́ wípé ìmọ̀ àti èèyàn ta òun sí ara wa, ẹni yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọ ọ̀rọ̀ ẹnu mi, kì í ṣe èébú. Ìjẹ̀ṣà ni mí, paramọ́lẹ̀ ni wá, akọ̀wọ̀ sí. Ah, ara wa máa kọ̀wọ̀ sí o. Mo dẹ̀ mọ ọ̀rọ̀ ẹnu mi, mo máa ń sọ, mo ní alásọ̀tán ni mí, torí bí mo ṣe máa ń love èèyàn passionately, tínú mi ṣe máa ń dùn sincerely, bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ń bínú sincerely, bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ń bínú délẹ̀. You understand? Mo dẹ̀ mọ̀ pé tí n bá sọ̀rọ̀, nǹkan á bàjẹ́. That is why tí mi ń ṣe ń fúnyàn lésì, mi ò ń fúnyàn lésì. I don't respond. You understand? I don't respond. I was just, àfi tẹ́ bá fẹ́ ṣe Ọlọ́run, gbogbo ẹ̀yin Mẹ́wọ̀ọ́lákíans, láti ìjẹta àbí ìjẹrin tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, kí ni post mi fi yàtọ̀ sí nǹkan tá à ń ṣe lórí ìkànnì yìí over 4 years ago? Kí ni post mi fi yàtọ̀? Ẹ́ nǹkan tí kí ló fi yàtọ̀ sí gbogbo lectures tí mo bá ṣe tọkùnrin lénìí, màá ṣe tóbìnrin nígbà míì, màá ṣe ti single mother, màá ṣe ti married women, màá ṣe ti ìyá ọkọ, màá ṣe tẹbí ọkọ. Ìgbà míì mo lè ṣe ti divorcee, ìgbà míì mo lè ṣe ti widows, mo lè ṣe ti widowers. Do you understand what I'm saying? You understand what I'm saying? Kò sí nǹkan tó strange. Ìjà ló dé tó rí dòwe. And believe me, I've been seeing those sub. I've been seeing it. Tẹ́ ẹ bá rántí nígbà tí mo wá sórí social media, mo ti ń sùn. I was already sleeping. Mo ti ṣe fídíò mi tán. And ṣe rí, admin mi wà lára àwọn tí mò ń tó sọ fún mi wípé òun blame ara òun. Mi ì dẹ̀ fẹ́ kó feel guilty. Admin mi ló put me on my toes lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní, "Mama," ó ní, "iṣẹ́ yín, farming job yín, ó ló ti jẹ́ kẹ́ ẹ máa neglect page." Ó ní at least gbogbo àwọn experiences yín tẹ́ ti sọ fún wa ti tó. Ó ní tí ẹ bá ti dé tàbí kẹ́ ẹ tó lọ sí farm, ó ní àwọn tó tẹ́ bá ti cancel, ẹ máa mú experiences wọn náà kẹ́ ẹ fi máa cancel àwọn èèyàn.
So ọjọ́ yẹn, tẹ́ bá rí ìgbà míì gan lálẹ́, ẹ rí wípé á ti rẹ̀ mí nínú kí n ṣe kírun tán tàbí kí n ṣe ṣáwà, kójú mi gan funfun, torí tí bá ti ṣáwà tán, mi nílò cream. Màá wá gbé fídíò lórí ẹni tí mo bá cancel tán lásìkò yẹn ni màá fi ṣe show, because I believe I've told you enough about myself. So màá kàn ṣe show. Tí n bá ti ṣe show bẹ́ẹ̀ yẹn, màá post ẹ̀ to please my admin, kó má fi pé mo neglect page yẹn, torí wípé ó ti believe pé mi ìfẹ́ wá sórí social media mọ́, pé mo kàn fẹ́ máa ṣe update ni. So this particular post tó fa wàhálà, mo ti ṣe, mo ti post yẹ, mi ti ẹ̀ka comment, mo kàn jù síbẹ̀ wípé tó I fulfilled all righteousness. Mo lọ sùn straight ni. I was tired, I was tired, damn too tired. It was around, was it 10:30 or to 11 ní fóònù mi ring. Bó ṣe di, bó ṣe ring, ó wá jẹ́ ẹni tó díẹ̀ sí mi. "Hello sir, kí ló dé tẹ́ ẹ pè mí lálẹ́ yìí?" You know, torí ẹni yẹn mọ̀ wípé mi ò ń gba late night call. So bó ṣe pè mí, mo wò pé it must be something serious. Wọ́n bá sọ̀rọ̀ pé, "Alájà, ẹ ní sùúrù, nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ọmọdé yìí." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó wá níṣẹ́ mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní mi ò mọ̀, mo ti sùn, ẹ rí pé ojú oorun lẹ ti jí mi. Ah, wọ́n ní lágbájá bọ́ sí orí social media, ó bẹ̀rẹ̀ sí ní ta òsín yín, ó ń bú ọkọ yín, ó ń bú yín. Mo ní à, àbẹ́mi kọ́, wọ́n ló dárúkọ mi. Ah, ìyẹn tẹ́ bá rántí, ìgbà yẹn ni mo wá ṣe update, you understand? Ìgbà yẹn ni mo wá ṣe update tí mo ní wọ́n sọ wípé èèyàn kan sọ wípé mò ń drag òun, because I did not want to believe that it could be from that side. Wọ́n wá bí mo ṣe sọ pé wọ́n sọ pé èèyàn kan drag mi, trust my people, wọ́n ti forward ẹ̀ sí mi lórí WhatsApp. Mo dẹ̀ lọ sórí page arákùnrin ni mò ń gbọ́ àbórí má bò wá, kíní kan kíní kan yìí, kí la gbé, kí la jù, kí ló tún ṣẹlẹ̀? Ṣe bá jọ ṣeré níwòyí àná ni? Ṣe bí mo wà pẹ̀lú ẹ̀ níwòyí àná tó fún mi ní take away, tó pọ́n mi lé, tó ṣe tẹ́mi gan apologize publicly, kí ló tún ṣẹlẹ̀? Ẹ rí i pé mo padà wá sórí page, mo wá sọ, mo ní I don't know what is happening, pé ó máa yé mi tó bá yá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi ọgbọ́n bá ọ̀rọ̀ yìí lọ, mo ní á máa yé mi tó bá yá, but for now I jump and pass. Àní réṣù tí mo ní kẹ́ ẹ jẹ́ ká lọ sùn, because I've determined in my mind wípé no, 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 mi ò ní involve ara mi in any saga with these people anymore. It's that time I let them be, you understand? Mo dẹ̀ mójú mi kúrò, mo sùn. Ọkọ mi ò sí nílé. Normal thing, tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, máa ti pè ẹ gbọ́, èjìká lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí. Òun ló máa ń sọ fún mi, "Calm down, don't respond, do this, do that." But mo decide lọ́kàn ara mi pé I won't involve him. Mi mo bó jẹ́ Ọlọ́run dẹ̀ ti wá ṣe mí, mo ti develop this skin, mo kàn wọ́n pé wo one of those things, mo gbàgbé ẹ̀. I didn't even call my admin, which is my son, tó jẹ́ wípé màá sọ wípé ìwọ ló máa ní kí n má bínú. Mi ì pé anybody fún nǹkan tó surprise wọn. Ọjọ́ kejì, mi ì sọ nǹkan kan. Admin mi ló pè mí tó ní, "Mama, kí ló ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí?" Mo lé mi náà rí. Mo ní, "But I don't want to say anything." Mo ní mi ì fẹ́ respond. Mo ní mi ì mọ nǹkan tó rí. Mo ní bóyá ó dẹ̀ ti fẹ́ drag mi tẹ́lẹ̀. Mo ní just leave them. Nǹkan tí mo sọ nìyẹn. Gbogbo sọ́ọ̀bù yẹn ni mò ń rí, gbogbo ọ̀rọ̀ yẹn ni mò ń rí, mi ì sọ̀rọ̀. But nǹkan tó trigger mi gan-an, tó trigger mi gan ni show Ìlàjé. Tí mo ṣe rí show Ìyálájé, tí Ìyálájé ń da, tó ń gbé síwájú, tó ń gbé sẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé Ìyálájé àti àwọn ọmọdé yìí close, òun náà ń polówó àgbo fún wọn. Mo wá wò pé really, ọkọ mi wá rí show Ìyálájé, wọ́n wá ní kí ló ń ṣẹlẹ̀ tó sọ fún mi. Mo ní mi ìfẹ́ bother yín nítorí mo ti believe pé mi ì ní sọ̀rọ̀. Ó ní, "Now I give you permission, go and explain your own side." Kọ́ mọ̀ kó má sọ̀rọ̀, kó mọ̀ kó má sọ̀rọ̀, because ọ̀rọ̀ mi dàbí ẹni tí wọ́n ti so lókùn mọ́lẹ̀ tó tú mọ́lẹ̀. Nígbà tó ń gan rí update, mo ṣèkan lálẹ́, mo ṣèkan ní ìdájí kó tó stop mi. Mo seize opportunity yẹn. Ẹ wá wo bí internet ṣe lànà based on my response alone. Ìgbà tẹ́ ṣíṣí ń jẹ légbò, kò sẹ́ni tó rí. Nígbà tẹ́ légbò wá yarí tó jẹ ṣíṣí, gbogbo ẹ̀ dàrú.
Ohun tó wá ká mi lọ́wọ́ kò ní ti màmá tó wá. Nígbà tí màmá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tán, mo wá wò wípé gẹ́gẹ́ bí ọmọ tán kọ́ nínú ilé, ṣé màá wá bọ́ síta, màá máa fún màmá lésì ni? Jẹ́ kí n dákẹ́. Kò sọ̀rọ̀ tí ò lè sí. Àjọ ń tijú ara wa ni. Àjọ ń ti ara wa sin Ọlọ́run ni. Now, nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tí wọ́n forí mi fágbọn tán tí gbogbo ayé ń drag mi. Nígbà tí mo fèsì, ẹ wá yí sí wípé ó lọ táṣìírí ẹ̀, kí la fẹ́ ṣe gan táyé fẹ́ fi táyé lọ́rùn. If I do not talk, you play the victim. If I talk, you become the victim as well. Do you understand what I'm saying? That post was not meant for anybody. Me, throw sub at anybody. I was just doing my thing. Up till now, mo ṣe wà convinced wípé ọ̀rọ̀ mi dàbí ẹni tó ń ṣọ́ lọ́wọ́, tó ń ṣọ́ lẹ́sẹ̀, tó fẹ́ mú lóhùn, kọ́lọ̀ má jẹ́ káyé mú wa lóhùn. How can I go publicly to apologize to someone? To go and rejoice with someone? Tá a dẹ̀ rẹ́rìn síra wa, tá a pọ́nra wa lé, tí ò sí jà, kí n wá sọ wípé kí n wá dé, kí n wá ní ẹni yẹn ni màá ju ṣọ́ọ̀bù sí. Ẹ̀yin blogger, ẹ máa rọra. Mo mọ̀ pé ẹ fẹ́ràn mi. Kò dẹ̀ sídìí tá ẹ fi fẹ́ràn mi. Ìlara ni, Ọlọ́run ló dẹ̀ ní kó rí bẹ́ẹ̀. You understand? Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mi ṣe lá ọ̀rẹ́ láàárín yín. Èèyàn kan wà tó fẹ́ràn mi bí ẹ̀mí, tí ìyá ẹ̀ fẹ́ràn mi bí ẹ̀mí. Adunni ọmọ Ọ̀fà, permit me to mention your name, sister mi dada. Adunni ọmọ Ọ̀fà fẹ́ràn mi. Kì í wá ṣòun gangan ló fẹ́ràn mi. Mọ́mì ẹ̀ ọmọ Ìjẹ̀ṣà ni. Kò sígbà tí Àdùnní ọmọ Ọ̀fà máa wà lọ́dọ̀ mọ́mì ẹ̀, mọ́mì á ní gbé fóònù fún ọmọ mi Mẹ́wọ̀láka. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wípé wọ́n súnmọ́ yàn, wọ́n súnmọ́ Àdùnní ọmọ Ọ̀fà, ó jẹ́ èèyàn kan tí Ọlọ́run dá tó jẹ́ èèyàn dáadáa ni. Ó ti yẹ kó rí mi bí onígbéraga. Tó bá pè mí ní 100 times, màá gbé call lẹ́ẹ̀kan. Tí bá dẹ̀ ti gbé call lẹ́ẹ̀kan, á ní, "Alájà, kí ló dé tá kì í gbé call èèyàn náà?" Á kí fún mi yànnàyànnà, màá ní má bínú, màá tún ṣe bẹ́ẹ̀. Kì í ṣe wípé mò ń ṣègbéraga, mi ì fẹ́ ká jà. Ìdí ni wípé mi ì mọ ọ̀rẹ́ wípé kán tán yàn, mi ì mọ̀ ọ́ ṣe. Mi ì mọ ọ̀rẹ́ diplomacy, mi ì mọ̀ ọ́ ṣe. That is why tí mi ṣe ń báyàn ṣọ̀rẹ́. Bàbá Ọláìyá Igwe ló ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan. Ó ní mo jáde fún èèyàn kan. Ọláìyá Igwe oní tíátà ni o. Ó ní mo jáde fún èèyàn kan. Ó ní bí èmi pẹ̀lú òun ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní ṣé tóun bá ṣe nǹkan tí ò dáa náà, ó ní ṣé máa jáde fún òun? Mo ní lágbára Ọlọ́run. Ó ní ẹ bẹ́ẹ̀ ni pé o jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, kò mí pé tó bá ṣe nǹkan tí ò dáa màá fi bọ́ àbí mi ń support èèyàn lórí ìbàjẹ́. Èmi nìyẹn. So irú wa ò lè lọ́rẹ̀ẹ́. Then program tí mò ń ṣe is a sensitive program. Ó yàtọ̀ sí ti almost everybody lórí ìkànnì yìí. Ẹlòmíì ń ṣe entertainment, ẹlòmíì ń ṣe sex education, ẹlòmíì ń ṣe children education, ẹlòmíì ń ta ọjà, ẹlòmíì ń ṣe dragging, ẹlòmíì ń ṣe fracas. I have been consistent from the beginning about family. The only thing tí mo tún ṣe tó yàtọ̀ sí family program ni politics. Two sensitive things ni mò ń ṣe, and kò sí ni tí mo ṣe máa sọ̀rọ̀ family, tí mo ṣe máa cancel nípa ìgbéyàwó, tí ò ní dàbí ẹni wípé mò ń ba ìgbénu ilé. Kò sí mi ì tí mọ ẹni náà tí ọ̀rọ̀ mi tí ò bá rí. Mo ní ọ̀rẹ́ kan, mo ṣe show kan lọ́jọ́ kan, ó pè mí, ó ní ṣé wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi fún ẹni? Èmi pẹ̀lú ò sọ̀rọ̀ fún bíi 3 years o. Mo ní kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó wá sọ, wá sọ wàláhì ohun tí mo fi ṣe program láàárọ̀ ọjọ́ yẹn nìyẹn. Ó lóun wò wípé èèyàn kan ti sọ̀rọ̀ òun fọ́mọlọ́lá. Mo ní mi ò gbọ́ nǹkan kan. Bí program tí mò ń ṣe, òun ni mi ń ṣe fẹ́ níjà pẹ̀lú anybody. Òun ni mi ń ṣe fẹ́ ẹ́, òun ni mi ń ṣe fẹ́ níjà pẹ̀lú anybody. Mi ń fẹ́ ní gbólóhùn asọ̀ pẹ̀lú anybody. Then mi ń fẹ́ close pẹ̀lú anybody, kó má bàa believe pé ọ̀rọ̀ àná yẹn ni Mẹ́wọ̀ọ́láká lọ fi ṣe program, because people easily assume wípé èmi ló ń bá wí.
Ẹ jẹ́ kí n rán sí yín létí ìgbà tí mo ṣègbéyàwó, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àwọn ìyáálé. Fídíò tí mo ti ṣe bíi èyí ẹ̀ kí n tiẹ̀ tó pàdé ọkọ mi. Ó dà pé olórí àṣírí ló lọ gbé jáde, ó ṣe gbé wá síta nìyẹn. Fídíò tá a ti ṣe nígbà politics, tí kí lorúkọ máa House of Assembly yẹn, tí ìyáálé ẹ̀ fẹ́ bá ya fọ́tò lórí national TV, tí kan rọ̀ kan dànù, wọ́n dẹ̀ lọ gbé jáde. Wọ́n ní mo sọ wípé káwọn ìyáálé lọ kú nítorí pé mo ṣẹ̀ marry. Everybody rẹ̀ ni àwọn ìyáálé ẹ̀ ló ń bá wí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀ bá lé mi jẹ́ tán díẹ̀ ló kù. Ṣùgbọ́n nígbà tí ìṣòògùn tó jẹ́ ojú rere Ọlọ́run ni mo rí, tó jẹ́ wípé inú kan ni mo fi ń lò, ohun tó yẹ kó gbé mi ṣubú ló tún gbé ìgbéyàwó mi ró. I've always been victim of such. Sister mi kan dáadáa, wọ́n ti misunderstand mi lórí ìkànnì yìí rí, tí mo kàn ṣe post kan tán bílí pa àwọn ni mo bá wí, immediately náà ju sọ́ọ̀bù fún mi. Ẹlẹ́hàá olóòórùn, sister mi yẹn á ti mọ ẹni wọ́n á ti mọra wọn báyìí. Ẹlẹ́hàá olóòórùn, ẹ polygamy kìnnìkan kìnnìkan. Mo dẹ̀ rọra ṣe sọ́ọ̀tù kìnnì pé ah, ó dùn mí wípé ẹni tí mo fẹ́ràn ó lè believe wípé òun ni mò ń bá wí. Wọ́n dẹ̀ rọra dákẹ́. Mo rí pé àwọn náà rí mistake wọn. Ṣé mo rí pé irú mi bẹ́yẹn mi ì gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́. Èèyàn kan sì ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tá a ti ń sọ̀rọ̀ lánàá báyìí, ọ̀rọ̀ tún lọ ṣe kínní, ó tún assume pé òun ni mò ń bá wí. When it has to do with family, tí ọ̀rọ̀ mi ò bá dàbí ẹni wípé ìwọ gangan ni mò ń bá wí, then I am not communicating. That is why tí mo fi máa ń sọ wípé mi ò ń ṣe entertainer. My own program is real. My own program is not content. Ṣé èmi tí mo kọ́kọ́ jára mi sí òhò, òun lẹlòmíì ṣe máa ń pa mí lẹ́rìn. Ẹ ọlọ́kọ 15, ìwọ tó ti lọ́kọ 20 tó ń cancel èèyàn, ṣé wo ló ṣẹ̀ṣẹ̀ máa sọ ni? Kò sí èbú tẹ́ fẹ́ bú mi lórí ìkànnì yìí tí mi tí ì búra mi, tí mi tí ì pera mi. Aṣẹ́wó ni mo ṣaṣẹ́wó, ọ̀dọ́ kọ ni bẹ́ẹ̀ ni, kò gbélé ọkọ bẹ́ẹ̀ ni, wọ́n níbi tó ti ń bọ̀, wọ́n ní àwọn ẹbí ọkọ ò fẹ́ràn ẹ bẹ́ẹ̀ ni, mi níwà gbà yẹn. Kò sí ni gbogbo ohun tẹ́ bá ṣe fi ń bú mi báyìí nínú kẹ́ ẹ wá ràbú, kẹ́ ẹ wá àràbú mọ́, kẹ́ ẹ fi kún ìyàwó kẹjọ ló lọ ṣe bẹ́ẹ̀ ni. Kọ́rọ̀ yín má bàa dàbí tèmi ni Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ríru tèmi. Èmi ni màá fèsì tí tèmi máa dùn ẹ́, torí kò sí ní tó fẹ́ sọ nípa Mẹ́wọ̀ọ́láká tó fẹ́ jẹ́ tuntun. Èmi ni màá sọ̀rọ̀ tó máa dùn ẹ́, tó máa ta ẹ́ lára. Wàláì, kò dẹ̀ sẹ́ni tí ò sí ṣàìsí ẹ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n à ń sin Ọlọ́run láti ara ọ̀rọ̀ ẹnu mi ò da, èmi gan mọ̀. And mo tún wà aware wípé most blogger ò fẹ́ràn mi. Kò ń ṣe wípé mo ṣẹ̀ wọ́n o, wọn ò bá mi délé ni o. What they cannot understand is irú eléyìí, irú gẹ́ yìí náà ń sọ̀rọ̀, gbogbo èèyàn dẹ̀ èèlì ẹ̀. Ohun tó yẹ kó gbé mi ṣubú, tó yẹ kó fi mí ṣẹ̀sín, ló sọ mí déèyàn. My nonsense started making senses. Èmi tó yẹ kí wọ́n rubbish, mo wá di ẹni tó ń pọ́nlé. Ẹ wá rò wípé ìlara ò ní, ìlara wáyé. That is why you see them at every little opportunity. Lẹ́wọ̀n lákàá borí má bò wá. Ọlọ́kọ mẹ́jọ. Ó ti dorin nínú wa. Ó ti dorin ilé wa. Ìgbà míì kan tá a bá ń ṣeré nínú ilé, wọ́n ní mọ́mí ọlọ́kọ mẹ́jọ, ó ti dorin nínú ilé wa, kò dùn mí mọ́. Mo máa ń rí gbogbo ẹ̀, mo kàn máa ń dákẹ́ ni. But lórí eléyìí, gbogbo ẹ̀yin tí mo bá disappoint, ẹ má bínú. Kò sí áńgẹ́lì kan níbì kan. Kò sí áńgẹ́lì kan níbì kan. Àjọ ń oníkálukú kan fi ìbẹ̀rù Ọlọ́run, ó fi ń bo tiẹ̀ mọ́lẹ̀ ni, ó fi ń bo tiẹ̀. Ṣé rí ìgbín tẹ́ rí yẹn, tó bá su á pò ṣe é. Ṣebí èèyàn ni. Ìyá mi dáadáa kan ló pè mí lẹ́yìn, ó ní ṣebí èèyàn ni, ṣebí èèyàn ni gbogbo wa, ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi, Nǹkan tó dẹ̀ máa ń tún dùn mí ni wípé nígbà tán bá ti súnmọ́ mi tán, tí a bá ti jọ ń ṣeré, ọjọ́ tí mo bá ti bá wọn sòótọ́ ọ̀rọ̀, bóyá wọ́n wá bá mi, wọ́n fi ọ̀rọ̀ kan lọ̀ mí, tí mo wá sọ wípé ìwọ fúnra ẹ ló jẹ̀bi jàre, lọ jókòó, wọ́n á wá lọ máa fi ẹjọ́ mi sun àwọn tí ò fẹ́ràn mi. Ìyẹn ló máa ń dùn mí o. Wọ́n á ti máa bá mi sọ, wọ́n á ti ní "I love her" yàrá kìíní kan o. Ọjọ́ tó o bá ti wá pè wọ́n ní offline, tó o bá ti ní wọn ṣe dáa, àwọn tí ò fẹ́ràn ẹ̀ náà máa wá lọ mú lọ́rẹ̀ẹ́. Àwọn bloggers tí ara ń ta. Ṣebí ebi gbà kan ní gbogbo yín náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ family, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ polygyny, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kìíní. Ìgbà tẹ́ ẹ fi máa sọ bíi program mẹ́ta mẹ́rin, ó ti tán gbà yín, nítorí wípé ọ̀pọ̀ la pè, díẹ̀ la fi rán. Ẹ má bínú mi, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. So tí gbogbo yín máa ń bọ́ síta, Mẹ́wàá Láká náà gba 1 million, Mẹ́wàá Láká ló yàn ní role model, ọlọ́kọ mẹ́jọ. Ta ni ẹ̀yin ti make? Tí wọ́n bá ní kí n sọ kí èèyàn bíi márùn tí mo make, mi ní sinmi, tí wọ́n ti kọ́lé, tí wọ́n ti ra mọ́tò pẹ̀lú wípé mò ń bá wọn ṣe advertisement, tí wọ́n dẹ̀ ti jẹ́ èèyàn láyé. I'm making impact, positive impact. Apart from that, I'm saving lives. Ìṣubú tèmi mi ń ṣe àjẹgbodò tó ń wé èèyàn kúnra. Ìṣubú tèmi mo fi ń kọ́ ọmọ ẹlẹ́kejì lọ́gbọ́n kí wọ́n má bàa ṣubú sínú ọ̀gbìn. Give me my flowers. Èmi kọ́, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. So pé mo throw sub yẹn, mi throw sub sí anybody o. Mo dẹ̀ fẹ́ kí everybody lọ erase mind wọn lénìí. Tí mo bá ti ṣe fídíò àbí tí mo bá ti ṣe update, ẹ bá mi gbà wípé topic tí mo mú ní ọjọ́ yẹn nìyẹn. Ìgbà míì mo lè máa ka novel lọ́wọ́ kí n rí point mú jáde. Ìgbà míì mo lè máa cancel èèyàn lọ́wọ́ kí n rí point mú jáde. Nígbà tí àwọn èèyàn fẹ́ pa mí ni mo bẹ̀rẹ̀ sí ní charge per minute fún owó counseling. Síbẹ̀ náà àwọn èèyàn ṣì ń rush. Èmi kọ́, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọba tí sọ lórí burúkú do lórí rẹ̀, ẹni àbátà káfíńrà tùpà tó wá dẹni àjítan náà wò. Ẹ̀yin náà ẹ wọlé kẹ́ ẹ bẹ̀ Ọlọ́run. Hey, Mọ̀mí Abọ́sẹ̀dé, I'm greeting too. You understand? You understand? Ẹ wọlé kẹ́ ẹ bẹ̀ Ọlọ́run. Ọlọ́run ni ò, Ọlọ́run, you understand? Ọlọ́run ni ò jẹ́, Ọlọ́run ló pin, kò dẹ̀ tí ì tán lọ́dọ̀ ẹ̀ bẹ̀bẹ̀ fún tiẹ̀. But kinní kan ni mo fẹ́ sọ lálẹ́. That program about ọkùnrin ọ̀lẹ, ọkùnrin alápá má ṣiṣẹ́. Go and watch my program. Mo ti ń sọ tipẹ́. Mo dẹ̀ fi Ọlọ́run, mo fi ṣe ẹlẹ́rìí lálẹ́ yìí. Ọlọ́run nìkan náà, nítorí gẹ́gẹ́ bí Mùsùlùmí a gbọ́dọ̀ fi nǹkan míì búra. Mo fi Ọlọ́run, mo pe wàláì wípé mi ì throw sub sí anybody. Mo ń ṣe tèmi ni. Problem tírú wa tá a máa ń bínú fùfùfù tá a máa ń ní ni wípé tá a bá ti bínú wa tán, tán bá ti ló tán, ó tán náà ni, a ti gbàgbé, àtúntún ṣe nǹkan míì lọ. Ẹ̀yin tẹ́ ẹ máa ń finú jà, tínú yín le, lẹ sì máa ń jókòó tì í. Mo ti move on. Mi throw sub sí anybody. Ìdí tí mo fi wá lálẹ́ nìyẹn. Then lẹ́yìn tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, inú sì ń bí mi. Mo fẹ́ máa ṣe episode 1, episode 2, episode 3. Kọ́kọ́ mi tó sọ wípé stop that, stop that. Mo regret pé mo jẹ́ kó lọ ṣe nǹkan tó ṣe. Mi mọ̀ wípé bó ṣe máa ṣe nìyẹn. You understand? Ó yá, keep quiet there. Inú ń bí mi. But níwájú Ọlọ́run àti ènìyàn, tí mo ṣe rí program Mọ́mí Elizabeth Ọbanla, wọ́n ti ṣe program yẹn tán. Ọkọ mi ló send ẹ̀ sí mi. Ó ní go and watch this program. Tí mo ṣe gbọ́rọ̀ wọn látòkè dé sàlẹ̀, ṣe ló dàbí ẹni wípé wọ́n fún mi ní omi tútù mu. Inú mi dẹ̀ rọ̀, ara mi dẹ̀ balẹ̀, ó dẹ̀ tán nínú mi. Fàṣásí Wahab Ogudu, thank you. Ó dẹ̀ tán nínú mi. Do you understand what I'm talking about? Òun ni.
Mo ṣe wá ṣe update yẹn, mo ló ti tán. Mo ló ti tán. Torí ṣe rí, tí o bá ń bínú, téèyàn bá ń bínú, mi mọ̀ bóyá ó máa ń ṣe yín. Tí èèyàn bá ń bínú, tí gbogbo ayé bá ń dá ẹ lẹ́bi, tó bá wá jẹ́jẹ́ rẹ̀ èèyàn kan tó understand the feelings ẹ, tó fi ara ẹ̀ sí position ẹ, tó wá yọ ibi tó ti jẹ̀bi fún ẹ, tó yọ ibi tó ti jàre fún ẹ, tó jẹ́ kó o mọ̀ wípé ìwọ náà ń ṣàǹgẹ́lì o, ìwọ náà kù síbí o, àmọ́ ó ṣe dá ń bí o, àmọ́ ó ṣe dá báyìí wíwèé Ọlọ́run. Mo dẹ̀ wò wípé ọ̀rọ̀ àgbà ni màmá ẹ̀ sọ yìí, tí n bá tún sọ lé, a jẹ́ wípé mo fẹ́ kàbùkù. Òun ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yẹn pé ó ti tán. Now nínú ọkàn mi lọ́hùn, let me continue with my program since tó ti tán. Mo ti ní ní mind wípé kí òun àtọkọ ẹ̀ wá bọ́ síta o, kán wá máa ṣépè fún ìyá mi, kán máa ṣépè fún bàbá mi, pé mi ò ní sọ̀rọ̀ mọ́. Mo ti ní mind, mo wá jẹ́ kí n máa ṣe program mi lọ. Àmọ́ ẹ̀yin Mẹ́wàá Lákíànzẹ́, ẹ̀ ràn mí lọ́wọ́. Ibi tí mò ń lọ gan nìyẹn. Ẹ ràn mí lọ́wọ́. Gbogbo post tí mò ń sọ lẹ́ ń relate mọ́jà. Ìdí tí mo fi wá ṣe program yìí gangan nìyẹn. Course tí mò ń gbà ti pọ̀ jù. Ọmọlọ́lá, forget it. Mẹ́wàá Láká, ọjọ́ wo lẹ di eléyìí? Tí ẹ bá mọ àwọn tó pè mí, àwọn ìyá dáadáa, àwọn tí mo mọ̀ wípé wọ́n ní nọ́mbà mi lọ́wọ́, great people, àwọn tó jẹ́ wípé wàá máa kọ́kọ́ fill fọ́ọ̀mù kó o tó rí wọn, á wá book appointment pẹ̀lú wọn. Wọ́n wá nọ́mbà mi rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, "Mẹ́wàá Láká, we love you, please forget this issue." That is why I decided to come out tonight to come and explain myself. Mẹ́wàá Lákíans, we are decent people. Ara tó fi ń ṣe lára wa nìyẹn o. We are responsible people. We are not nuisance. We are focused. Ẹ̀yin lẹ máa ń sọ wípé our page is no fracas zone. Ẹ̀yin lẹ máa ń warn mi, do not answer anybody. Béèyàn tí ẹ̀ ń ṣe wèrè, béèyàn tí ẹ̀ bú bàbá mi, tó bú ìyá mi, that I should not respond to anybody. Why have you refused to move on? You are the one that have been calling me. You are the one that have been telling me to forget about this issue. Why do I keep making posts and you keep twisting it as if I'm referring to this couple? Àwọn àtẹnu máa ń jà. Àti jà nìyẹn, oníkálukú ti lọ. Nobody should take it personal. Our comment section is becoming toxic, which is very, very unlike us. Ẹ jẹ́ kí n ka àwọn comment wa fún wa. Bóyá ẹ understand nǹkan tí mò ń sọ. Àwọn comment wa burú. Ìyá rẹ̀ ti tẹ̀lé lọ síbi ìyàwó, ìsọ lọ sílé ìyàwó. I know this October go sweet ajé. Immature boy, I can relate. This table still remain one leg. You understand? Ìyá ọmọ yìí dáa. Ìyá ọkùnrin yìí dáa o. Ìyá wọn ti gba mí lò. Ṣé dandan ni role model ni? Ẹ̀yin tèmi, ó tútù sẹ́ o, banga. Make nobody match me o. Eh, Alaja, I don buy sub, we must continue o. Ó di wọ́ wọ́ wọ́. Eh? Ìgbà tí mo sọ wípé ọkọ mi ti give order from above pé I should stop. Mo rí comment kan tó ní, "No, I order the order. Èjìká, ẹ ṣọ́ra yín o, Aláàjì, ẹ ṣọ́ra yín o, ẹ release." Ẹnìkan tiẹ̀ ní Ọlọ́run máa tún jẹ́ kí Aláàjì bínú tán, máa ní kẹ́ bọ́ síta. Ẹ jọ̀ọ́, we are not this. We are not this. Àwọn comment yẹn gan, ó máa ń dùn yàn ju the real content lọ. Mo sọ̀rọ̀ nípa lady kan tí mo sọ wípé Tóyìn, pé ó lọ, pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹ ti twist ẹni, ó ti yé mi. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé post yẹn ti save family ọmọdé yẹn? Post tí mo ṣe yẹn, ó ti jẹ́ kí ilé yẹn tò padà, ó ti jẹ́ kí ọkọ ẹ̀ forgive ẹ̀, because the lady was suicidal, ó fẹ́ para ẹ̀ ni. Ó ní kí n lọ bọ́n sọ story òun. Èmi ni mò ń monitor ẹ̀ pé ṣáà má para ẹ̀, má para ẹ̀.
Ọmọ yẹn ló wá sọ fún mi pé ọkọ òun nìkan sọ fún mi pé kí n delete ẹ̀, torí for the first time mo lo real name àti real àdúgbò nínú post mi yẹn. I had to go and delete it. Admin mi lè rí delete, mo ti wà admin. Ẹ bá mi máa delete, ẹ bá mi máa block àwọn tí wọ́n bá ń comment rubbish. Ẹ bá mi máa delete, block and delete àwọn tó ń comment rubbish. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Let us move on, let us move on. We have been ṣé tó bá tún dọ̀la báyìí tí mo bá tún sọ̀rọ̀, you understand? Okay, Akeem Adeogun àbí? Jẹ́ kí n block ẹ. Okay, mo ti block ẹ. You understand? Tó bá tún dọ̀la báyìí, tó bá jẹ́ pé tí obìnrin ni mò ń ṣe, ẹ tún twist ẹ, òun ni mo ṣe wá bá yín lálẹ́. Let us move on. Okay, Bukola Olóòtú ó ní your page is too serious before opportunity. Okay, àti serious jù, bá a ṣe serious yẹn náà ló dáa, à ń ṣoníranù. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká continue láti serious. Ẹ jọ̀ọ́, ẹ má jà out àwọn èèyàn. Ta ló ń jẹ́ Idris Olúadé? Mi ì tí ì rí, tí mo bá rí màá, you understand? Please, I'm begging you in the name of Allah. I am begging you in the name of Allah. I won't because of anybody stop my program. I won't because of anybody stop what I'm saying. You understand? Please, ẹ má twist ẹ mọ́. Àwọn ọmọdé tá à ń sọ yìí, ọmọdé ò iṣẹ́ mo gbogbo ẹnu ni mo fi sọ. Ilé tí mo kọ́ ni Ẹniọlá. Ìgbìyànjú mi pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹniọlá ní ìgbàdúrà kò wó, kò dẹ̀ ní wó. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀. Òun àtọkọ ẹ̀ wọn ò ní rí dààmú. Ọlọ́run á ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn. Do you understand? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yes, my face is looking stressed. Mo ti sọ fún yín pé tí mo bá bínú, mo máa ń bínú tán ni, mo máa ń bínú tọkàntọkàn ni. The blood, the Ìjẹ̀ṣà blood is still there. The Ìjẹ̀ṣà blood is still there. Ẹ̀sìn ló ń gbà á. You understand? Ẹnìkan ní people should warn them not to throw òkú ọ̀rọ̀. Kí ló kàn yín pẹ̀lú òkú ọ̀rọ̀? Ẹni tó bá ń bínú, ẹni tó bá rí òkú ọ̀rọ̀ tára ẹ̀ ò bá gbà ẹ́, block. Àìmọye àwọn tí mo ti block. Tí mo bá ti rókú ọ̀rọ̀, tí n bá ti rí pé kíní máa trigger mi, block them. Kíní kan ni mo mọ̀, bó nírèsé mi bá kọ̀ báyìí tí ò bá fi gbá mọ́, èyí tí mo ti fín nínú ayé ẹni Ọlọ́run lè parun láíláí. You don't get what I'm saying? Níwọ̀n ìgbà tí ojúmọ́ bá dẹ̀ ṣe mọ́, tí mo rí tó ń ṣe dáadáa, tí mo rí tí iṣẹ́ ò dàrú, ha, màá máa ṣe alihamdulilayi wípé Ọlọ́run fi mí ṣe sábàbí ire. Òun nìkan wá kọ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láyìíká mi. Do you understand what I'm saying? Tí ẹ bá ti rí i pé wọ́n ń bú mi níbì kan, ẹ má send nǹkan tó ń sọ sí mi mọ́. Tára yín ò bá gba, ẹ block wọn. Kò sí ohun tí mi ò rí, but èyí tí mi ì ní dáhùn ló pọ̀ jù. That is Mewolaka for you. Ẹrù jẹ́ òde ẹ̀ bà mí. Mm-mm. Ìjẹ̀ṣà ni mí, arógun yọ̀. Tí n bá jù kan, tí mo bá ju ẹyọ kan, torí èmi ò ń bú èébú pé orí ẹ̀ bàjẹ́, kò ní í dáa fún ẹ, kíní kan ló máa ṣe mí ì bẹ́ẹ̀bù. Àwọn point tó lágbára, tó lágbára ni màá fi gbé ẹ ṣubú, torí gbogbo ẹ̀yin tó ń bú mi báyìí lọ́kọ mẹ́wàá, colleague ni gbogbo wa. Ẹni báyìí mo tún ti dé. Àwọn gangan senior colleague ni wọ́n, àwọn kan junior colleague. You understand?
Torí mi mọ bí tí single mother ti máa bú ẹni single mother tó ti kàrọ̀ boyfriend tó máa gbé fún bí ẹ̀mẹ́wàá, àbí ẹni tó ti lọ́kọ kejì, ọkọ kẹta, ọkọ kẹrin tó máa bú èèyàn kan pọ́nlọ́kọ. Àbí oníyàwó, ẹni tó ṣèyàwó 2 months tó yàlè tí wọ́n lé kúrò lé, kò yé sí, àbẹ́ni tó bóra tó jẹ́ wípé orí péèjì ẹ̀, àmọ́ àwọn tó jẹ́ pé inú GM ẹ̀ tó ti ṣàjẹsọjẹ ó mọ̀. Ó dáa kí wọ́n sọ irú point yẹn bíi mẹ́ta pẹ̀lú evidence. Ṣé íńtánẹ́ẹ̀tì ò ní lálẹ́? Ṣùgbọ́n mi ò ní ìdí ẹ̀, mi ò ní ìdí ẹ̀, mi ò ní ìdí ẹ̀. So màá kàn wò mí, màá rẹ́rìn kí n tó block. Ẹnu mi ò dáa o, ọ̀rọ̀ ẹnu mi ò dáa o, kọ́lọ̀ jọ o, kó má jọ pé ọlọ́ọ̀ mi ń bú èébú, mi ń ṣépè fọmọ ọlọ́mọ, mi ń bọ́kọ ọlọ́kọ. Àwọn point bíi mẹ́ta kan tó kàn máa pààrọ̀ orúkọ táwọn èèyàn máa sọ pé ṣé lóòótọ́ ni ẹ̀yin náà ṣàlàyé, wàá máa ṣàlàyé. You go explain tire because fact ni mi ní rárá bú fún ẹ. You understand? Jimoh Mariam Ayomide, how are you? So please, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á wà pẹ̀lú wa. Látọ̀la lọ, ẹ jẹ́ kí n máa ṣe program mi. Máa sọ̀rọ̀ nípa obìnrin, máa sọ̀rọ̀ nípa ìyá ọkọ, máa sọ̀rọ̀ nípa divorces, máa sọ̀rọ̀ nípa widow. Ẹ̀yin obìnrin náà lẹ́ni kí n máa balance ẹ̀. You told me. Ẹni ó dàbẹ́ ni pé mo ti ń wà one sided jù, kí n máa sọ tàwọn ọkùnrin náà. Ẹ má twist ẹ, ẹ fà àwọn ọmọ èyí sílẹ̀, ẹ jẹ́ kan ṣàyè wọn. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọ̀nà wọn á da. Ọgbọ́n àmọ́, ọgbọ́n ìmọ̀ àti òye tó fi máa rìnrìn àjò wọn dé èbúté ògo, dé ibi ire tí ọ̀nà wọn á fi máa lọ, Ọlọ́run á bá mi gbé fún wọn. Ayé wọn ò ní bàjẹ́, orí wọn ò ní burú, wọn ò ní ṣílẹ̀tẹ̀, wọn ò ní taṣọ àgbà mọ́lẹ̀, ojú ò ní tì wọ́n. Believe me when I say ó ti tán, ó ti tán. Mi ì fẹ́ kó rí ọmọ mi burú, mi ì lè gbàdúrà kó rí ọmọ ọlọ́mọ burú. Do you understand? Mo kì yín. You understand? Mo kì yín. Ẹ jọ̀ọ́, let there be peace. Let there be love. Let us continue with our program. We won't because of anybody stop our program. Ignore the fracas. Ignore àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ wa ti tabà níbi àgbèrè. Ọ̀rọ̀ wa ti tabà níbi wípé wọ́n ti sọkọ di gbẹ̀wù dání. Ọ̀rọ̀ wa ti tabà níbi wípé wọn ò dáa nílé. Ọ̀rọ̀ wa ti tabà. Ignore àwọn tí a ṣèbàjẹ́ tán ṣe bí tiwọn là ń wí. Àwọn aṣeburúkú tí wọ́n fúnra.
Idris.
Ó ń dà.
Wow.
Mi ì rí i.
Idris Sugar.
Ibo làdmí mi wà? Mi ì rí wàláì.
Idris Sugar.
Mi ì rí, bóyá mò ń pẹ́ rí ni. Kéèyàn kan bá mi fún Idris yẹn lésì. Tẹ́ bá bá mi fún lésì, màá rí comment ẹ̀, please. Mo fẹ́ block ẹ lórí page mi, please. Please. Idris yẹn, ẹ bá mi fún lésì. Tẹ́ bá fún lésì, màá rí. Ó dà. Okay, mo ti rí. Thank you. Thank you, Kurish. Mo ti rí. Okay. Mo ti block ẹ. Thank you. Ẹ ṣé. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Fèyí Kẹ́mi, I will throw you rubber slippers. I will beat you. You are saying, you who carry your chair? You are catching cruise. Ẹ jọ̀ọ́, ẹ já fẹ́ àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ fi àdúrà ràn mí náà lọ́wọ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. I love you. I will continue to be me. And I will still enjoy it. Gbogbo ẹ̀yin Tinubu, ẹ̀yin blogger blogger Tinubu, tíjà lára ò jẹ́, tẹ́ fẹ́ dàbí mẹ́wàá láká, àmọ́ torí ò jẹ́, tẹ́ ẹ̀ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ wọnú yàrá, kẹ́ ẹ bẹ Ọlọ́run ni. Ọlọ́run ló ń pín, kò dẹ̀ tán lọ́dọ̀ Ọlọ́run, oore ni. You understand? And gbogbo igi tí elégbèdè mi bá fọwọ́ bà, dídún ló ń dún. Bọ́lọ́run dẹ̀ ṣe ń bá mi lù ú tó ń dún, ó ti ṣèlérí fún mi wípé kò ní ya mọ́ mi lọ́wọ́. Tí mo bá ṣe a fún advert, ire ni. So, ṣe rí 1 million yẹn, owó visiting lásán ni, kì í ṣowó advert mi. Go and ask. While you were busy fighting, where you were busy defaming each other, where you were busy doing trash, Spoiling each other's name, saying nonsense, teaching immorality. I was busy making the name. Nígbà torúkọ òun wá dé, iyì tẹ̀lé, ọlá tẹ̀lé, ìbùkún Ọlọ́run tẹ̀lé. God has sees my reality and is rewarding me. Ẹ má bínú orí, Ọlọ́run ní kẹ́ ẹ bẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.